Parapọ̀ dúpẹ́ tó rọ́jọ́ bí mi kan lè tún jẹ́.
On the beat.
Special day mi lè ní jẹ́, congratulation rọ̀ mi tọpẹ́. Wá gbọ́, kò sóhun tó kù ní Ọpẹ́ ẹjẹ́ yìí ò fẹ́ ní tọpẹ́ yẹ.
Purchase your tracks today.
Ara yẹn parapọ̀ bá mi bàbá ẹlẹ́rìí ọba tó dá mi sí. Nítorí wípé today is my birthday. Òkú mi rọ́dún tuntun lónìí o. Today is my birthday. Ọpẹ́ ẹjẹ́ yìí ò fà tó pa láàrin. Today is my birthday.
Purchase your tracks today.
Adéyẹmí ooo, ọmọdé dámilóhùn ọ̀rìn fẹ́hùn òní ní sọjọ́ bí rẹ̀ gangan. Ọjọ́ ayẹyẹ ni o, ọjọ́ ayẹyẹ ni o, ọjọ́ ayẹyẹ ni kò ní dọjọ́ yẹyẹ mọ́ lójú. Àlọ́dọọdún ni lásán lọ́gbọ́n lóògbé o, ọdọọdún ní ẹnì kan ń sọ lọ́gbọ́nlọ́gbọ́n o, ọdọọdún ní mọ́lá òbí ràn o. Mo pé òun pẹ́ bí olúpẹ́pẹ́ tìrì pẹ́pẹ́, kó dàgbàdàgbà bí olùdàgbà tìrì dàgbà. Ṣé wọ́n bí ọmọ kan ní Adéyẹmí o? Orógbó ló ní ògbó òbí ló ní òbí kú dànù, ẹ wà ló ní ọmọ wa kò sí ìmọ̀ bẹ́ẹ̀.
Purchase your tracks today.
Mo pẹ́ tọrọ wá ní fi ọ̀tọ̀rọ̀ fáráyé. Ẹgbẹ́ onígbàrí ọwọ́ rẹ̀ dànù sísì lọ́lọ́ olóhùn ọba ò ní sínà ẹ̀yìn ò sì ní ìrẹ̀lẹ̀ ẹ̀ mọ̀ gani.
Àmì o, àmì o, mo ṣàmì àdúrà lọ́lọ́lọ́dúnmarè máa pẹ́ kọrin kése. Àkànkẹ́ Akéwì, ó ṣe mo máa wà dúpẹ́ lọ́lọ́lọ́dúnmarè lọ́mọ bára wa ṣe.
Purchase your tracks.